Túndé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé. Àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ níbèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ẹ̀kẹ́ ni mi mo dé ọmọ adó fọ́tilé òtítà lé mọ wọ̀lú ọmọ arírùmọ́sọ̀ ayéré mo débì ṣe mi ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀ mọ wọ̀lú ọmọ yẹdòyẹdò ní tó fún pé bí ẹ̀gbọ́n nìyí ọmọ yẹnuyẹnu. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ mi. Mo kí níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa wò mí. Mo kí pẹ́ kú iṣẹ́ kú àtàárọ̀. Mo kí wípé àánú Olódùmarè kò ní yàgò lẹ́ẹ̀dẹ́ yín fún ìṣẹ́jú kan. Ojú rere, ààbò, ìṣọ́ rẹ̀ àti ìpamẹ́ ẹ̀ kò ní kákò lórí ilé wa, kò ní kákò lórí ẹbí wa, kò ní kákò lórí àwọn tí wọ́n tan mọ́ wa níbi tá a lára dé, tá a légbòdé, tá a ta ẹ̀kàn dé láṣẹ Èdùmàrè. Mo kí wa pa kú ìmúra ọdún láyọ̀ àtàláfíà ńlá fi ṣe ńta fi ṣe nírọ̀rùn. Ọlọ́run nínú àánú ẹ̀ tó jólùpèsè fúnra lára ẹ̀ yóò pèsè fún wa. Ẹ má mìkàn, ẹ má ronú. Bẹ́ẹ̀ ni, torí pé Ọlọ́run ọba ńlọba aláṣẹ pé má ronú mọ́, má sunkún mọ́, má bọkàn jẹ́. Ọdún yìí máa dùn lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Àkàndọ̀rọ̀ Awíkonko, kí ni tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? Ní tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí kò sí lórí fídíò kan tí mo bá pàdé lórí ìtàkùn ayélujára. Arábìnrin kan ni mo rí lónìí, ó sọ gbólóhùn kan pé ká ló mọ̀ wípé ògì ló wọ́n padà tà tóun ó fi dèèyàn àtàtà. Òun ìbá ti ṣe wàhálà láti lọ léèwé o, to the extent pé òun study biochemistry ní school. So pé àtìlẹ̀ lòun bá ti gbájúmọ́ ògì onítìtà. Ògì tárábìnrin wa ń tà, well package ògì ni. Ó package ẹ̀ sínú ke àwọn kéékèèké tó fi ń ta ọ̀dà yẹn ló ń package ẹ̀ sí, ó brand ẹ̀. Àwọn èèyàn gidi ni wọ́n dẹ̀ ń rògì lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ ń ta dáadáa lórí social media, because majority àwọn èèyàn kọ́ ló lè ṣe ògì mọ́. The way báwọn òbí wa ṣe ń ṣògì kò wà preserved, kò wà packaged, because àyílẹ̀ táwọn parents wa ń tà, bíi kan fi ewé pọn, bíi kan fi nylon dì í, nǹkan bá ti kiri láàárọ̀, tó bá ti dọ̀sán, wọ́n fi pọ́n kọ, ó tún dọ̀la kan tó sògì míì. But arábìnrin yìí, ṣé ká sọ wípé kò mọ̀ọ́rẹ́ Ọlọ́run ni, àbí ká sọ wípé ẹran ara ló ń push ẹ̀? Because orí ọmọ bùsùn, àtàrí ọmọ bùgbé, torí bá mọ bùsùn, tátàrí mọ bùgbé, ẹ̀dá ìbá tètè mọ́ gbìyànjú láti tún bẹ̀ ṣe. Kálá mọ̀ wípé bàbá ti kú o, ibi tá a sùn sí lélẹ̀, ibi tí wọ́n sì wá sí lélẹ̀ o, jojúmọ́ láàmú gbà. Bàbá ti kọjá tarí náìlọ̀ ńbẹ̀, á sáré mu kú o. Gbéwé kan bá jábọ́ bẹ̀, á sáré gbọ̀n, á sáré clean ẹ̀, because a ti mọ̀ pé bẹ́ẹ̀ la fẹ́ sùn. Bọ́tọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kí ẹ̀dá ọ̀rọ̀ la, ó náà ni ọ̀já mọ̀ wípé ṣẹ́ tá a ṣe tá a fi dèèyàn lélẹ́yìí ló fi jẹ́ wípé ẹ̀dá ọmọ bá tètè bó o bá rélé yìí ó ṣe, bó o rélé yìí ó ṣe. Bí àṣà Olúgbénga Adébóyè of blessed memory, ó ní tọ́wọ́ rẹ bá bà ṣé bí ẹni pé ńlọkùn ẹ̀mí rẹ rọ̀ mọ́, bí ẹni pé ńláyé rẹ dì mọ́, ṣé bí ẹni pé ò ní ṣe nǹkan míì mọ́, lo gbogbo iṣan, eegun àtagbára rẹ sí i. Látijọ́ tí mo ti gbọ́rọ̀ lẹ́nu olóògbé Gbénga Adébóyè ni mo ti dì sọ́wọ́ àlàáfíà, ló fi jẹ́ pé whatever tí n bá fẹ́ ṣe in my life, I will always do it with all my heart.
Láì síbi kankan tó ti yẹ ẹ́ lẹ̀ pé bóyá kí n manage. I don't manage my things. I don't pretend to be what I am not. I will always do everything with heart. Náà lọ́dẹ̀ máa ń fa tó fi jẹ́ pé ìjà mi máa ń le. Ní bá ń bá yẹn jà, ó máa ń le. Ìdí ni pé lọ́pọ̀ ìgbà mi ò kí ń sábà ní second chance nínú dictionary. Tí second chance bá wá fi ralẹ̀ ralẹ̀ wà, third chance ò kí ń sí. Gbogbo ọkàn mo fi máa ń bá yẹn ṣe. When I'm disappointed, I'm disappointed totally. Mi ní nǹkan kan ṣe pẹ̀lú onítọ̀ mọ́. Now, ní tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni wípé kò sí ẹ̀dá tó mọ iṣẹ́ tí yóò ṣe là. Yorùbá kàn jẹ́ kó yé wa pé oríire kì í wọlé bá látẹtẹrẹ, ìgbìyànjú ní satọ́kùn fún lóríire. Ẹni tó jókòó, tó káwọ́ lọ́wọ́, tó kásẹ̀ lẹ́sẹ̀, tó ká tán létan, tí ń rojú ẹlẹ́jọ́, tí ń ṣàròyé ètè bí ẹyẹ ìbáàkà, tí ń dá sọ̀rọ̀ tí ọ̀kan, kò sówó tí ó wọlé fún o, kò sí nǹkan tí yóò fi la o. Ṣùgbọ́n ení tere èjì tere, orélé yìí o ṣe, orítọ̀hún o ṣe, ẹ̀sùn tèrè ń tèrè ní ó padà wá dìbò omi. Báwọn èsì bá pẹ́ lódò, wọ́n para dàrọ̀ gidigba. Yorùbá ní ẹyin ní dàkúkọ. Kò wá sẹ́ni tó lè sọ pé ẹyin tá à ń wò yìí, ọmọ tí ó jáde nínú ẹ̀ abo ni tàbákọ. Kò sẹ́ni tí mọ òbí tí máa kọ nínú, kò sẹ́ni tí mọ abo tàbákọ nínú ẹyin. Ó dìgbà tó bá bí, ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní dàgbà ká tó sọ pé àkùkọ leléyìí, abo leléyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni iṣẹ́ tá a máa ṣe. Kò sẹ́dá tó lè sọ fún wa pé ilé ìláṣẹ tá a fi jẹ́ èèyàn. Business tó fọkàn sí pé ní ó gbé, ó lè jẹ́ ní ọjọ́ wọn mọ́lẹ̀. Business tó fọkàn sí pé wò ó jẹ́ ń ṣáà tiẹ̀ try ẹ̀ ṣá, ó jẹ́ ìṣe kójò ní ó gbé ọ dìde. Àwọn ẹ̀dá mi ń bẹ, àdáwọ́lé wọn àkọ́kọ́ ni wọ́n fi jẹ́ èèyàn. Àwọn mi ń bẹ, àdáwọ́lé wọn àkọ́kọ́ yóò já wọn kulẹ̀. Wọ́n wàá kọ́ ẹ̀kọ́ ń bẹ̀, wọ́n fi wá pick bí ẹlẹ́ẹ̀kejì. Ẹlòmíì yóò ta lẹ́ẹ̀kínní kò ní jó o, yóò ta lẹ́ẹ̀kejì kò ní jó, ẹ̀kẹta kò ní jó, ẹ̀kẹrin kò ní jó, ẹ̀karùn-ún ó ṣeé ṣe kó jó tàbí kó tó jó díẹ̀, kó má tún jó dáadáa. Tàìmọ́ ṣe kọ́ ntẹ̀mí àti ẹ tó wà ní agbára èmi àti ẹ nínú àṣírí tí ń bẹ nínú owó níní. Àṣírí mẹ́ta lèmi pín àṣírí owó sí. Méjì ló wà ní nkíà èmi àti ẹ, ẹyọ kan ò sí ní nkíà wa. Lára méjì tó wà ní nkíà wa òun ni pé ká máa ṣiṣẹ́ láì wẹ̀yìn wò, láì wẹ̀ni tí ó kí wa, láì wẹ̀ni tí ó yìn wá, láì wẹ̀ni tí yóò bu wa. Ká sá máa ṣe tiwa lọ, ká dẹ̀ máa fi ọkàn kan ṣe, ká máa ṣe pẹ̀lú ẹ̀mí, ká dẹ̀ máa fòótọ́ ọnú ṣe é. Ìyẹn làkọ́kọ́ ìgbésẹ̀ wa. Ẹlẹ́ẹ̀kejì náà ni ká máa bẹ́ lọ́n tì í, kọ́lọ́n ó fìbùkún àtèrè àjẹǹjẹ tẹ̀ kó fi sórí nǹkan tá a bá ń ṣe. Òwárẹ́ lẹ́ẹ̀kẹta tó ju agbára wa lọ, tí ò sí ní nkíà wa, tí ò sí ní ìcháàjì wa, náà ní ìbùkún lórí iṣẹ́. Ọba tí jẹ́ kẹ́dà òṣìṣẹ́ kékeré tí èrè ó dẹ̀ pọ̀ ń bẹ̀. I do tell people, iṣẹ́ tí yóò fún èèyàn lówó ńlá kì í ní wàhálà nínú. Gbogbo eléyìí tá à ń ṣe, tá à ń fẹ́ fún fò, tá à ń pariwo yìí, owó téèyàn ó fi jẹun ní bẹ́ńbẹ́. Iṣẹ́ tó máa fún ọ lówó ńlá ò ní mú wàhálà dání, kò ní mú ebú dání, kò ní mú káwọn èèyàn máa ṣépè fún ọ dání, kò ní ní ọ lára. Àwọn tí ó fún ọ lówó ńlá ò kì í kọ̀ hàn ní complain. Àwọn tí ó fún ọ lówó kékeré, àwọn ní ó rojọ́ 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 rojọ́. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ gbá advert fún ọ, bá fẹ́ bẹ́ẹ̀ lómi ṣe jingle, yọ na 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 na. Ìwọ gọ́fẹ̀ lè sọ pé akí ló dé, ṣe dandan náà fi ń ṣe ni, ẹ mọ́kàn kú òun bẹ́ẹ̀ ẹ ṣe. Ọmọbìnrin yóò mọ̀ wípé nǹkan kan ni yóò ṣàtọ́kù fún nǹkan kan. Ọwọ́ ní síwájú ijó, àlọ́ ní síwájú ìjà. Sọ́rẹ́ o, òun fẹ́ wàhálà o, ń bọ̀ ọjà o, àlọ́ nìyẹn. Orin ní síwájú ọ̀tẹ̀, dandan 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 dandan, kò lè bóde, kò lè bóde, alákọ̀rí tilẹ̀kùn mọ́ rí, kò lè bóde. Orin ní síwájú ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ní sanmilé fógun, because ẹni tẹ́ lùlù kọjá wájú ẹ̀tẹ́ ní ò lè bóde, pálákọ̀rí ní kó tilẹ̀kùn mọ́ rí, onáà fẹ́ sèse ọmọ ọkọ lónà bàbínú jáde. Kẹ́ ẹ má rò pé ó ń lìkì mọ́lẹ̀ o, kẹ́ ẹ má rò pé ojo ni o, kẹ́ ẹ má rò pé ẹrù jàǹbá ni o. Bí ó ṣe di wàhálà tí ó dìjà tí ó dogun nu. Ogun ní wàá fọ ogun àṣẹ ìdúró, àtògùn àtogun ní sọlé dahoro, àkópapọ̀ méjèèjì ní sọjà dàtàn. Kọ́lọ̀ ń mọ̀jà arógun ntí ọwọ́ ẹ̀dá bàbà kẹ́dà ọmọ ṣe. Arábìnrin mi tòótọ́, Inú mi dùn gbà tí mo wo fídíò ẹ. Ọ̀rọ̀ tó wá kọ́ bẹ̀ ló dùn mí jù. Ń gbé ká lọ mọ̀ ni bàbá tí ṣẹ̀ṣẹ̀ ṣe wàhálà sòkò lọ léèwé. Bọ́ọ̀ bá wá lọ léèwé tó kẹ́kọ̀ọ́ tó kọ́, ó ṣe mọ báwo náà ṣe ń preserve ògì, ó ṣe mọ báwo ló ṣe fẹ́ package ẹ̀, ó ṣe nímọ̀ nípa social media, ó ṣe mọ báwo náà ṣe tajà lórí social media, báwo ló ṣe máa ní connection tó ní lónìí. Nǹkan kan ní ṣàtọ́kùn fún nǹkan kan, kò sí ní tó ṣe é fọwọ́ rọ́dà sẹ́yìn nínú ìrìn àjò ayé ẹ̀dá. Lóòótọ́, béèyàn bá rò ó dáwọn ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, ìwé a máa fẹ́ sùnyàn láti kà. Ìgbà tó bá wo pa àwọn ọmọ tí ò kàwé, àwọn náà ń gbé mọ́tò G-Wagon wá sí school yìí o, àwọn náà ń gbé Benz tuntun wá sí school yìí o, àwọn náà ń lo iPhone 16, iPhone 17, iPhone tí ò tí ì jáde, iPhone tí ò tí ì lórúkọ, wọ́n ń customize ẹ̀, gold iPhone wọ́n ń lo, exotic cars, ọkọ̀ 200 million, ₦300 million wọ́n ń lo. Wọn ò dẹ̀ ṣe ju yahoo lọ. Àwọn kọ̀ọ̀kan wá wà láàrin wọn tí wọ́n ṣiṣẹ́ tó wà legitimate, tán dẹ̀ ń gun exotic cars bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń gbé mansions bẹ́ẹ̀. Ìkọ̀ọ̀kan láàrin wọn, láàrin wa ló wà bẹ́ẹ̀. Ọlọ́run ò pín ìpín tiwa síbẹ̀ nìyẹn. Yí a máa dúpẹ́ ìwọ̀nba orí ọ̀fẹ́ tọ́lọ́run bá bá fún ọ. So bẹ́ẹ̀ yẹn bá wà rò láwọn àkókò kan tó wọ ọ̀pọ̀lọpọ̀ graduate rẹpẹtẹ láàrin ìgboro, graduate nídìí POS, graduate nídìí ọ̀kadà, graduate níbi conductor, graduate tí ń ti wheelbarrow, graduate tí ń ta boxer láàrin go slow, graduate tí ń ta brush, tí ń ta ọṣẹ ìfọyín, graduate tí ń ta comb, tí ń ta gbogbo ẹ̀, tí ń ta chain, tí àbí tí ń ta àwọn key kọ́kọ́rọ́ láàrin odò, graduate tí ń ta oògùn èkúté, oògùn dùn. Wá wá wò wípé instead téèyàn ó fi lọ, téèyàn ó fi stress rẹ̀ láti kàwé, kí wá dé téèyàn ò bójú táwọn iṣẹ́ yìí láti lẹ̀, yóò ti gbòòrò. Gbogbo àwọn owó téèyàn kó lórí ìwé yẹn, kéèyàn invest ẹ̀ lórí iṣẹ́, èyàn ó ti dolówó, èyàn ó ti dọlọ́lá. Èyàn á máa rò bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But notwithstanding, ẹ̀kọ́ ìwé ṣe pàtàkì nínú ìrìn àjò ayé ẹ̀dá. A máa jẹ́ káwọn nǹkan tí èèyàn bá ṣe ó unique níwọ̀nba, yóò fi taste sí ìgbésẹ̀ ẹ̀dá ní tá a bá ń ṣe, yóò fi taste sí, yóò fi professional touch sí. So with that, irú àwọn èèyàn tá a máa bá pàdé pẹ̀lú ẹ̀ náà yóò wá jẹ́ àwọn èèyàn tí ó padà sàlùbáríkà fún ni. Mo bọ́ yọ o. Now, ẹ jẹ́ ká rọra dọ́gbọ́n wo fídíò arábìnrin yẹn, bó ṣe ń ṣògì, bó ṣe ń pákéjì ẹ̀. Ọlọ́run bùkún ẹ̀ náà, Ọlọ́run túbọ̀ mọ́ bùkún ẹ̀, Ọlọ́run túbọ̀ gbé ọ lọ́wọ́ sókè. Brand ẹ̀ yóò padà di tí wọ́n rà internationally. Ẹ jẹ́ á sáré wò ó.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, Ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ ní, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa steve, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdé.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé. Àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ níbèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Wọ́n ẹ̀ lẹ́ káàbọ̀ padà. Arábìnrin yìí, mi ò ní fẹ́ jẹ́ kó o sọ̀rọ̀ bí ẹni tí ò mórí Ọlọ́run. Ọ gbà ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́yìn ìgbà tó rọ́kú rọ́kú ọ padà jájú ọ̀nà. Yorùbá ń lọ wọ́n bọ̀ wọ́n ní ká má tijú iṣẹ́ wa. Ó gúnrégé kò gúnrégé, wọ́n dánmọ́rán kò dánmọ́rán. Básírí ọ̀nà fún bá ti ń bò, tásírí àti bùkèlè bò, téèyàn tọrọ jẹ. Èèyàn sáà lọ̀rúnmìlà tó fi elégédé títà sọ̀rọ̀. Iṣẹ́ níṣẹ́ jẹ́ Iṣẹ́ tẹ̀dá bá ti ń ṣe, tí ń pèsè jíjẹ àti mímu fúnni, tí ń yọta sọ, tá a dẹ̀ ń gbìyànjú láti gbé àwọn nǹkan kan ṣe láàrin ẹ̀ tá a lè gbọ́ bùkátà pẹ́pẹ́pẹ́. My dear brothers and sisters, jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú comment ẹnìkan náà, Nikki ló ń ti sọ wípé ká ló mọ̀ wípé gàrí ló wọ́n padà tà ń tòun, òun yìí bá ti lọ study, òun bá ti lọ study microbiology. So lélẹ̀ tó túmọ̀ sí pé ntọ́ bá kọjú sẹ́nìkan yìí lọ́kọ sẹ́lòmíì. Whatever tó bá ń là kọjá, majority ti là kọjá rí, ọ̀pọ̀lọpọ̀ ń là kọjá lọ́wọ́, ẹgbẹẹgbẹ̀rún èèyàn ó tún padà là kọjá tàbí la ilé tó ju tọ̀dọ̀ ẹ kọjá lọ. So eléyìí tó dáa jù ń bẹ̀ òun náà ni wípé, to the best of my understanding, anybody tí ń kàwé náà, irú iṣẹ́ wo ló fẹ́ fìwé ọ̀hún ṣe? Bàbá tí ń ṣe yá àláwò ká máa ṣe yá àyàsẹ̀, bàbá tí ń kọ́ṣẹ́, bàbá tí ń kàwé ká máa kọ́ṣẹ́ ọwọ́ mọ́. So far tí daddy mi ò dálé iṣẹ́ lẹ̀, tí mummy ẹ, daddy ẹ tí wọn ò dálé iṣẹ́ lẹ̀, wọ́n fọkàn sí pé tó bá ti jáde ò ń bọ̀ wá ríṣẹ́ bolo ti fẹ́ ríṣẹ́. Àwọn tó jáde ṣáájú ẹ̀, iṣẹ́ wo ni wọ́n rí? And again, okòwò ṣíṣe ó dájú kéèyàn máa ṣiṣẹ́ lábẹ́ èèyàn lọ o. Okòwò ṣíṣe ó dájú kéèyàn máa ṣiṣẹ́ láwọn factories kan lọ. Ọ̀pọ̀lọpọ̀ experience ni mo rí ní agbègbè Sango Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn. Mo rá àwọn èèyàn tí wọ́n ṣiṣẹ́ tí irinṣẹ́ gé lọ́wọ́, àwọn èèyàn tí irinṣẹ́ ti sọdún níka méjì péré, tó jẹ́ pé the end of the day wọ́n mọ̀ compensate wọn o. Ọwọ́ kútúrú lẹ́lòmíì ń gbé káàkiri láì sadẹ́tẹ̀, irinṣẹ́ ibi tó ti ń ṣiṣẹ́ ló gé lọ́wọ́. Àwọn òyìnbó tún padà lé wọn dànù ni. Ìgbà tọ́wọ́ rẹ̀ ọ̀bá pé òyìnbó ò ní bóyìnbó iṣẹ́ mọ́ o. Nǹkan ọkàn tó ń ṣe fún ọ ni pé wọ́n gbé ọ lọ sí hospital tó jẹ́ ti ilé iṣẹ́ wọn, wọ́n dẹ̀ tọ́jú ẹ. Lẹ́yìn ìgbà tó bá ti bọ́ lé, wọ́n gbẹ lómi sáàyè rẹ. My darling sister, ògì rẹ tó ń ṣe kò ní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́ lágbára Ọlọ́run. Wàá rí i pé ṣíṣe tó ń ṣe yẹn yọ encourage ẹlòmíì náà láti tún ṣerú ẹ̀. Òwò kí fún òwò lọ́rùn, business yín ò lè dira yín lọ́wọ́. Ojú ọ̀run tẹyẹ fò láì farakanra wọn. Do you know wípé íńtánẹ́ẹ̀tì yìí fẹ̀, ó contain every one of us? Ẹ̀dá kan ò lè jowú ẹnìkan, ẹnìkan ò disturb ẹnìkan. Ọ̀nà títa yóò ti jẹ́ ń bẹ̀, nǹkan ní Kẹ́hìndé ó ti jẹ́ ń bẹ̀. Ọlọ́run ọba tó dá ayé ń ló fún wa ní internet space láti explore talent wa. Kí la ní ní àká tá a fẹ́ tà fáwọn èèyàn? Kí la ní ta fẹ́ ó fa society? Kí làwọn èèyàn fẹ́ jàǹfààní lára wa? Kí làwa gangan fẹ́ jàǹfààní lára àwọn èèyàn? Ó take instinct, ó take experience, ó take initiative kéèyàn tó realize yẹn. So my lovely brothers and sisters, I am just here to encourage you. Má wo nǹkan táwọn olórí wa ń ṣe, má kà sí wípé torí ẹ̀ ni ò jẹ́ kó jẹ́ nǹkan kan tàbí ni ò jẹ́ kó ṣe nǹkan kan. Owó tó bá dilẹ̀ lè ṣú wáṣẹ́ fún. There is no excuse for either success or failure. Gbọ́ mi lẹ́ẹ̀kan sí, no excuse for either success or failure. Whatever tó bá ń là kọjá, ó wù ọ́ láti là kọjá ni o. Ìyẹn máa ń jà fitafita láti kó nínú ìṣẹ́ àtòṣì. Trust me, bí ó bá pọ́n koko, ó ṣeé ṣe kó pọ́n báyìí báyìí. Ẹ̀dá ò lójókòó tẹ́tẹ́rẹ́. Prayer cannot solve every problem. No. Ìgbésẹ̀, ìtẹramọ́, ìtẹ̀sánmọ́, consistency ńlẹ̀dá máa ń jẹ nínú iṣẹ́ àti relationship. Try láti manage relationship, be it relationship within man to man, woman to woman, man to woman, woman to man. Gbogbo relationship ló wà very very important. Try to keep your relationship safe. Àkàndọ̀rọ̀ Awikonko, mo ń dágbére tí kú kọ́tàrùn kọ́ pé ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ má gbàgbé, possibly bóyá ẹ ti gbọ́ nípa FM radio project mi tí mo ti ń sọ nípa ẹ̀ láti January di sìn. Ó ti wá sú mi, ó ti rẹ̀ mí láti máa sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti gbọ́ nípa ẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n ẹni lọ́kàn láti bá mi dá sí i, ìjà sọ̀rọ̀ lórí WhatsApp kí fún làkà nọ́mbà tẹ́ bá ń fi sí +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjùwà ṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé. Àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ níbèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.